Hello everyone, welcome to Toyeen Talks. I hope you all are doing well, and today's video is going to be wow. So let's get right into it. And thank you for all my subscribers. And if you are new here, thank you. And don't forget to hit on that subscribe button so that you will not miss out on our future videos. Thank you. And please, there no derogatory comments. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Darí wọn wá fààyè léni léni ní ilé káyé wọn. Ọ̀sán yìí, ẹ̀ṣọ́ ìrọ̀lẹ́ yìí tá a wà yìí, nítorí aago bíi 7 la wà báyìí ní London. Mo sì rá wọn kan tí mo lọ kó síbẹ̀ pé bẹ́ẹ̀ bá ń ṣe é, kò sẹ́ni tó máa rí yín o. Béèyàn bá dá yín lóhùn padà, ẹ bú sígbe, gbogbo àgbáyé á máa wò yín pé kí wọ́n tún ṣe fẹ́lẹ̀. Àmọ́ tẹ̀yin bá ń ṣe tiyín, kò sẹ́ni tó máa rí yín. Àmọ́ tíyàn bá ṣe, kí wọ́n ṣe fẹ́lẹ̀ tó ń ké, ta ló tún bully ẹ̀? Bẹ́ẹ̀ bá sì máa máa gbọ́ igbe wọ́n bully àwọn, they bully me, they bully me, they bully me lẹ́ máa máa gbọ́. Ṣé òsínwín kọ́ yẹn? Oní nǹkan jókòó ẹ̀ jẹ́jẹ́, ẹ lọ wájà ẹ̀, ó fún yín size yín, ẹ bú sígbe. Ṣó yẹ kẹ́ ẹ bú sígbe? Mo ti post àwọn méjì kan rọ̀lẹ́ yìí, ara wọn ni ojú ẹ̀rìn, orúkọ ẹlẹ́rìí ń bẹ̀ yẹn, Oyèbánjọ Tómilọ́lá Fọláwẹ̀. Ṣé ti rí? Òun ni ara àwọn oníbàjẹ́, àwọn blackmailer tá à ń sọ yẹn nìyẹn o. Ìkànnù wọn òun náà ni. Ṣé ti rí? Nàìjíríà ló ń gbé. Béèyàn bá dá wọn lóhùn, wọ́n máa sọ olúwa ẹ̀ di kínní ni. Aya sọ pé, kí ló tún wá ṣe fún ẹ? Òun ni, òun ni. Máa fi ohun tó kọ́ ń sìn wọ̀nyí o, máa tún fi ti kejì náà wọ̀nyí. Ara àwọn tí wọ́n ti ṣépè fún títí wọ́n ti ta, wọ́n ti forí képè tó yẹ pé wọ́n máa ṣe wọ́nranwọ̀nran jáde láyé, àwọn ni. Ìyẹn Oyèníkẹ́ Oyèbánjọ Tómilọ́lá Fọláwẹ̀ yìí. Ẹ jẹ́ n fi ohun tó kàn wọ̀nyí sódà ẹ lè mọ̀ pé àwọn wèrè òsínwín tólúwa ẹ̀ ń bá deal, wọ́n ń ṣe kékeré, wọ́n ń ṣe kékeré jàre. Ẹ wo ohun tó kọ yẹn, Oyèbánjọ Tómilọ́lá yẹn. Ṣẹ̀rí, ó ní Tọ́pẹ́ Albert Yusufu, ó ní who is AJ? Orí post wọn tán gbé síbẹ̀ yẹn, mo rò pé ọlọ́kọ́ tí ṣó tí Ìyábọ̀ ń ṣe bó ṣe ń bú èmi àti Bukky Jesse. Eléyìí sì bọ̀ sábẹ́ rẹ̀. Ó ní who is AJ? Ó ní I hope I know Ìyábọ̀ Òjó to download all your atrocity at Ooni's palace to her. You will not even be able to stand half of her one show for you. Ìyẹn òun Oyèbánjọ Tómilọ́lá pé olórí burúkú ara ìyá òun má ṣàǹfààní ìyá òun, ẹni èpè ìyá òun tépè máa pa àti bàbá òun. Ó ní you lied that you were pregnant for Ooni and started extortion money from him. Ẹ gbọ́ o. When he got to know, they banned you in a shameful way to stop coming to the place, to the palace ló fẹ́ kọ́ yẹn. Ẹ mọ̀ fọ orí dé o. That was when you started blackmailing Ooni and paying bloggers to ask to also ask and paying bloggers to also blackmail him. Ìhun tí a gbọ́ nìyẹn ní ẹnu ìyẹn ọmọ àlè, ọmọ játijàti, ọmọ ọ̀rànkìràn, àbíyá má ṣe rí, àbí bàbá má ṣe wò, àwọn blackmailer tá à ń sọ yẹn rè. Do you get that? Ṣé ẹ rí bọ́n ṣe máa ń fabricate story wọn? They are everywhere. Kò síbi tí wọ́n sí. I greet all of you as you join. Ìgbà tẹ́lẹ̀ yìí, ṣé ọmọ kò lọ́mọ, kò lọ́kọ, kò lẹ́bí, ìyẹn Oyèbánjọ Tómilọ́lá yìí. Àmọ́ ẹ worú ìbàjẹ́, ẹ worú játijàti tó kọ. Ṣolúwẹ̀ wa gbọ́dọ̀ títorí tiwọn kíyàn wá ya wèrè bí àwọn ìyá wọn sórí títì. Wọ́n máa sọ̀yàn lẹ́nu. Àwọn eléyìí ò lè sàn ojú ẹ̀rí ìmí ìtúlẹ̀ eléyìí ìkan tún ní eléyìí post eléyìí ní òun náà, ara àwọn tí wọ́n ń jà fún wọn lọ́dà side ni o. Ìyẹn ọmọ Adéníyì yìí, ó ní that ship hall ló fẹ́ kọ́. Ó ní that ship hall. Ó ní ìyá òun, ìyá òun ọmọ Adéníyì, ìyá òun, ìyá ìyá òun, àwọn àǹtí òun. Ó ní that ship hall. Ìyẹn eléyìí nìyẹn o. Bíi bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ṣe rí pé tán bá ń kàn sí, kò sẹ́ni tó ń rí wọn. Àmọ́ tíyàn bá padà wá sí wá gbé wọn ṣẹ́ èpè gidi àbí firú àràbù bẹ́ẹ̀rà wọn, kí lẹ máa ń gbọ́ tán máa ń sọ? Wọ́n á sọ pé she's bullying us, she's bullying us. Ṣé mọ̀ pé àwọn ò ní mọ̀ pé gbogbo àwọn nǹkan táwọn nǹkan ń pa èèyàn, àwọn èèyàn ń rí.
Àwọn ò mọ̀ pé ẹni táwọn ń bú náà ó lè fèsì. Àwọn ò mọ̀ pé ẹni táwọn rárá bú náà fún ó lè dáyà láyà àwọn lóhùn. Òun mo ṣe délé lè lóhùn pé ọmọ Adéníyì kò lè jẹ́ Àbíkẹ́ nìkan ní họ. Ìyá ẹ tó bí ẹ lọ́mọ, òun ló máa jẹ́ senior matron àwọn wọ̀. Ìyẹn àwọn ọ̀hún, àwọn slot ọ̀hún, àwọn olóṣó gbabára yẹn, ìyá ẹ ló máa lead wọn. Kò dẹ̀ sí tíyàn bá ti ń pẹ́ bí kan kó má láwọn junior members. Ara àwa tí yẹ bá wá adopt àbí tó recruit, bàbá wa join ní lineage, iṣẹ́ tí ìyá ẹ̀ filẹ̀ ṣó ti pọ̀ jù? Ọmọ Adéníyì kò tí pọ̀ jù. Àtẹ́lẹ̀ náà tó wá sọ sórí ìyá ẹ̀ pé wọ́n fòkò lé ìyá òun jáde, wọ́n fòkò pa bàbá òun, ìyẹn Oyèbánjọ yìí. Ṣé mọ̀ pé wọ́n ẹ àwọn èèyàn máa ní, "What has she done to you?" Wọn kì í lè present nǹkan tán bá kọ́kọ́ ṣe fún yàn. Òun ló dífá fún gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè mí, "Go and talk to Lizzy, go and ṣe kíní kan." Mo ní Lizzy ò kì í ṣe ọmọ inú mi, kì í ṣe ọmọ tí mo fẹ́, ọmọdé tí mo fẹ́ wọ́ a ṣe máa la etí ẹ̀ ní pé kí lẹ tún fẹ́ gbọ́. Mo dẹ̀ ti dá gbogbo yín lóhùn pé ẹni tán gún ní kẹ́sẹ́ lọ̀rọ̀ ẹ̀, ẹni tẹ́ ẹ kọ́ sí lọ́gbẹ́ lọ̀rọ̀ ẹ̀, kò lè tó ó dijọ́ tó bá jiná tí Ọlọ́run bá sọ pé kó yọ́nú fúnra rẹ̀ sí àpá tẹ́ ẹ filẹ̀ sí lára, kó gbàgbé ẹni tó kọ́ sí òun lápá yẹn. Kò ń ṣe nǹkan tẹ́ anybody lè control at this stage, and that I have always said. Tẹ́ ẹ bá ń gun ní kẹ́sẹ́, tẹ́ ẹ ń gun ní kẹ́sẹ́, tẹ́ ẹ ń blackmail ara àwọn tó ń blackmail, bó ṣe máa ń bẹ̀rẹ̀ ni mo ṣe ń sọ fún yín yìí o. Someone said picture of that Oyèbánjọ. Oyèbánjọ yẹn nìyẹn, òun mo fi wọ̀nyí yìí. Oyèbánjọ Tómilọ́lá Fọláwẹ̀, òun ní, òun ní, òun ló kọ story nípa ìyá òun, bọ́n ṣe fòkò pa ìyá òun jáde ní palace, tóun blackmail ọba. Ẹ tí mọ̀ wọn bọ́n ṣe máa ń kọ story wọn. Àti gbọ́ èyí tó wọ́ọ̀sì gan jù yìí lọ. Ẹ tí gbọ́ pọ́n sọ pé Àbíkẹ́ sọ pé òbòyàwó ọba rún, Àbíkẹ́ gbé oko ọba jáde, Àbíkẹ́ gbé wòwò àwọn ọba kan jáde, Àbíkẹ́ dú ọba bíi mẹ́fà. Ẹ tí gbọ́ kí lẹ ṣé lè ló wá kéré jù? Wàláì eléyìí bíntín nínú àwọn nǹkan tá a ti gbọ́. Wọ́n á sọ títí wọ́n á sọ dórí ọmọ. So kò sí nǹkan tí wọ́n ń ṣe fún Lizzy lẹ́nu yìí táwa yìí ò ti rí. Kò sí ohun tí wọ́n fẹ́ sọ táwa yìí ò ti gbọ́ dẹ́ndẹ́mbúlà ẹ̀ sẹ́yìn. Kò sì mì wá, kò yẹsẹ̀ wá. Mo sì kọ́ sórí kinní lẹ́nu ìlú àwọn kan bá máa sunkún lọ, "You want to use our goddess, our ọba to trend." Mo ní wèrè lẹ́yìn. Èmi ò lè mọ̀ dá gbogbo ní bipolar. Èmi kọ́ ni mo ṣí ní kíkà dára yín rí bẹ́ẹ̀, èmi kọ́ mo bá ti yín jẹ́, because bẹ́ẹ̀ bá ṣe pé ẹ̀ ń jí wèrè ṣe díẹ̀díẹ̀, ṣé bí ẹ̀ tí ẹ̀ rí sí ní bí àwọn èèyàn pé níbi táwa yìí bá gbèsè ayé wa dé yìí, ṣé ajẹni tó fẹ́ trend pẹ̀lú ìdọ̀tí, pẹ̀lú rádaràda. Paramọ́lá ìwà kọ̀ọ̀kọ̀ wọ̀ sílẹ̀ kọ̀ọ̀kan ni. Ẹ má fi nù wá mọ̀ jẹ. Àwa kọjá inú ẹni tẹ́ máa sọ pé, "Hey, ibo ló ń lọ?" àbí gbẹ́sẹ̀ ń bẹ̀. Torí ẹ̀ àwa ò dé mi. Tí wọ́n bá sọ fún mi pé, "Ah, ó like wàhálà," èmi ni mi ò like wàhálà jù. Ẹ lọ wo àwọn tó máa ń fi ìwọ̀sí rá mi. Ẹ sọ fún àwọn tó ń tẹ̀lé mi kan sọ iye ọdún tí mo máa fi ń blank wọn, wọ́n máa máa ṣe show yẹn báyìí. Hey, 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 hey. Àwa jẹ́ pé ẹ̀yin ló wà kú táwa ìfẹ́ fi trend. Oprah Winfrey wà nínú yín ni. Ẹ dá mi lóhùn. Ṣé ìyàwó governor wà nínú yín? Minister wà nínú yín? Come on. Ẹ ní anybody tó wà intellectually sound. Tá bá máa bá yín jẹun làṣẹ láti wá sí level yín, ká ṣe bí ọmọ street level yín, and then we'll go back to where we belong. However, it is not something that I, Abike, personally would want to pursue for too long. Instead, I would rather have some other authority deal with it. Tí bá rí pé ó kọjá nǹkan tí mo kàn fẹ́ máa attend sí, mo ti ṣe a whole lot of them bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tẹ́ pé mo kàn fà wọ́n léjọba lọ́wọ́ ni, ẹ jẹ́ ká máa kó lọ. You don't get it. And mo like bí Lizzy náà ṣe ń bàbọ̀ yẹn. There are some tó máa fẹnu sọ, there are some tó máa jẹ́ kí ìjọba ṣe. So gbogbo ẹ̀yin tí ẹ ṣì ń bínú tẹ́ ẹ ń ẹ calm down. I'm sure everything wà under control. And to all of you tẹ́ wà nínú AJ team, ẹ̀yin ọmọ ẹgbẹ́, àdá fún yín. Ẹ wọn ò relevant tó gbogbo yẹn, like seriously.
We have dealt with the most important part of the whole scenario, and the rest, there are times we allow posterity to pick it up from there or my judge eventually. And then there are times we just have to allow the legal system to handle some other part so that kò ní look as bí a wọ́n kàn ń ṣe gbá, wọ́n ń ṣàwo ni. Where it is necessary, ẹ hand kankan dé department tó bá necessary lọ́wọ́, ẹ jókòó, ẹ fẹ̀yìntì, ẹ jẹ́ ká máa ṣe fàájì wa lọ. To that person that is calling me that says they want to join my live video, I'm sorry, you cannot join my live video. So ẹ check bóyá mistake lẹ ṣe ń bẹ̀ yẹn, ẹ lè join the live video mi. Mo kàn sọ fún yín bí kinní ṣe máa ń work ni pé wọ́n pọ̀ bẹ́ẹ̀ tán máa ń rìnrìn wọ́n ran wọ̀nà rédèrèdè káàkiri. Kí ni comment gbogbo játijàti tó ń sọ yẹn, kí ló fẹ́ yọ lára wa? But just for you to know that this is how they start, and then tán bá lọ jam àgbákò lọ́dọ̀ ẹni tí ò ní mọ̀, wọ́n á sáré lọ gbé àwọn comment yẹn pamọ́. Wọ́n á sáré lọ gbé comment táwọn fi kọ́kọ́ first bully, tán fi blackmail lé ẹ̀, wọ́n á lọ gbé pamọ́. Ẹni bá wo nǹkan tí òsínwín játijàti yẹn tó kọ́ ń sìn yìí, wọ́n á ní ó irú eléyìí lẹ máa mọ̀ pé she lives in the dark. Àwọn ọmọ ọ̀ràn kíran, ọmọ játijàti yẹn, àwọn ọmọ olórí burúkú tẹ́ pé wọ́n kàn máa ń lo social media lélẹ̀ máa jẹ́ ìyẹn Oyèbánjọ Tómilọ́lá Fọláwẹ̀ yìí, because tó bá jẹ́ pé nǹkan tó ń sọ tòótọ́ ni, mi rò pé recently, mi rò pé ó sì tóṣù mẹ́yẹ, ṣó ti tóṣù 3 tí mo sì lọ sí palace gbẹ̀yìn. Bọ́n ṣe máa ń misinform general public with their blackmailing content nìyẹn. I think I was there in October. Is it October? Yes. Like a week before Baba's birthday. But look at the way tí wọ́n ṣe máa lọ post àwọn malicious kìíní wọn, and then they will gather it for you from there. All they are trying to do is just to inherit unnecessary enemy for one. And táwọn yẹn bá lọ síbẹ̀ tán, ṣó ti yé yín, wọ́n á wá bẹ̀rẹ̀ sí ní hate, wọ́n á máa sọ̀sọ́kúsọ. So èèyàn láti learn style wọn, kẹ́ ẹ mọ̀ pé kò ń ṣe gbogbo ohun tẹ́ ẹ bá jàmù gbà míì náà lẹ́kọ̀ọ́ máa respond sí. Ìmí inú wọn ń deal pẹ̀lú àrùn ọpọlọ, kò sí bọ́n ṣe lè dàbí ẹ̀pọ́n da tó lójú. Ihun tó ń jẹ ọpọlọ wọn ò ń ṣe nǹkan tí ọ̀rọ̀ àbá máa dá wọn lóhùn wọn nà wọn nù lè wòsàn. Àwọn òsínwín ọmọ ìyá aláwọ̀ kò ní mí inú wọn, ẹ̀jẹ̀ ti wọ̀ wọ́n, ó ti ta sí wọn lára. So èmi ò ń fẹ́ fi bẹ́ẹ̀ fi taratara, but mo máa ń mú àwọn scapegoat lẹ́kọ̀ọ̀kan tí n bá wò lọ́ra ẹ̀, ó lè jẹ́jọ́ tí wàhálà gún èmi náà wá kọ́ pé ṣé wọ́ ó dáa ń fi wọ́ dín ta léni, jẹ́ ń drag ẹ káwọn ẹbí ẹ náà wo irú bó ṣe rò pé mọ ẹbí èèyàn drag, jẹ́ ń fi ẹ́ wé ṣe ń gé, kí n fi ẹ́ wé anything, kẹ́ wo bó ṣe máa ń rí lára àwọn tẹ̀ ń ṣe fún. Àwa lè má tara, but àwọn kan wà tó jẹ́ pé àwọn yẹn ṣì ń tara níbi tó wà pé kí làwọn ṣe fún yín tó fadúrò játijàti tó tó yìí. Ọlọ́run má múyàn, Ọlọ́run má múyàn. Nǹkan tó ṣẹlẹ̀ sí Lizzy yẹn, ewu ńlá lọ́lọ́run gbé fò dáa. Gbogbo abiyamọ tó o bá dẹ̀ tójú ara ṣe abiyamọ, àbí bóyá o adopt ni, àbí bóyá àwọn àbúrò ẹ, àbí bóyá àwọn ọmọ tí ìyá àbí bàbá ẹ bílẹ̀ tó mọ kókó làálàá jọ̀ǹjọ̀ tóbi ń ṣe lórí ọmọ, kò sí anybody tó máa fẹ́ kíkan fò ṣánlẹ̀ kó kú. Àfààní tó bá rokú ọmọ rò ẹ́ nìkan ló máa gbàdúrà kó wòran ibi tóun ti ń waṣọ ọ̀fọ̀ lójoojúmọ́ kó gbọ́jọ́ ayé ẹ̀. Bó tó bá jẹ́ lórí àwọn ọjà pẹ́pẹ́pẹ́, àwọn kinní kan, ó ti go beyond pẹ́pẹ́pẹ́. I will not put irú àwọn eléyìí tó wà nílẹ̀ tí ń go beyond pẹ́pẹ́pẹ́, because bí kán kú kán kú ni gbogbo èrò ọkàn wọn, bí kán kú kán kú. Tó bá jẹ́ pé lódì ọmọbìnrin yìí ṣe bẹ́ẹ̀, bóyá wọ́n lọ dáná sun ni o, àbókọ̀ sùn kọ́ta ẹ̀ má jí mọ́, bí wọ́n ṣe máa dunnú lọ ra ẹ̀mí. Ọlọ́run má fòkú ọmọ wa lọ, Ọlọ́run má fòkú ọmọ wé mi wá. Gbogbo ẹ̀yin Afẹ́nifẹ́re mi pátápátá, Ọlọ́run ò ní fòkú ọmọ wa yín. So kẹ́lẹ́ rí i pé àwọn ọmọ rádaràda yìí, they are everywhere. A lot of them deal with ẹ rí bí ìlú ṣe rí ni tẹ́ ẹ̀ fi ní mọ̀ pé àwọn eléyìí, ó possible kí àṣìpù ti pa ìpín ńlá kù yálà yà wọn. Ìjọ́ wo mo sì dé láti Nàìjíríà? Mo dé ní last week, right? Yeah, last week ni mo dé láti Nàìjíríà. Tẹ́ ẹ bá lọ sékòó, ẹ mọ̀ pé ìṣẹ́ tó ń ṣe ọmọ ẹlòmíì, nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn èèyàn, ó tó káwọn èèyàn wá lẹ́yìn tán bá ti fún wọn 10 10K àbí 5 5K, kán wá ṣí èrè kán kọ̀ wá nájú lórí Facebook.
Àwọn bíi follow follow, kò ń ṣe pé life wọn balance náà, àbí káwọn gan ní àwọn personal issues míì tí wọ́n ń deal pẹ̀lú. So they only come here to vent their frustration on innocent people. Wọ́n á lanu wọn jágajága, wọ́n á sọ story ìyá wọn ti bàbá wọn àti tìpínlákù àwọn ọ̀randíran wọn. Tó ń gbà mí, àwa gan kàn láti ṣe mọ̀ look away díẹ̀, ẹ̀dá díẹ̀ lóhùn, because wèrè náà ò fẹ́ kọ́ gbà òun dá. Wọ́n ń wẹ́ ní kúránú ọgbà wèrè wọn náà ni. Àbòsí ò dẹ̀ jẹ́ kí wọ́n ní lọ síwájú, wọn ò jẹ́ èèyàn. Ẹ máa rí i pé tí wọ́n bá fẹ́ búyàn, tí n bá wò mí inú wọn, tí n bá click pé ṣé lè ló lọ join ẹgbẹ́ wèrè ló wá sórí wall tèmi wá bú mi. Mo kọ́ dẹ̀ kan máa ń tẹ block ni. Èdí dẹ̀ máa ń dì mí inú wọn tán bá bú mi tán, àwọn ọmọ ọ̀ràn kíran tán jọ wà nú ẹgbẹ́ wọn, ẹgbẹ́ òkùnkùn wọn, ẹgbẹ́ abanilórúkọ jẹ́. Wọ́n á wá thumb like lórí ill comment yẹn, mi kì í sọ nǹkan kan. Àwọn tó tẹ like yẹn máa kọ́ click yẹn, wọ́n lè tó 70. Wọ́n á sì sọ fún àwọn tèmi pé ó yá, ẹ bá ń gbọ́wọ́lé gbogbo àwọn 70 yẹn, block wọn. Ó yẹ ká máa ṣí yín lẹ̀, ká máa fi yín ka èrò ni pé àwọn ti ní 1 million kinní kan. Ẹ bá wọ 1 million, kò sí ohun tí ń fi yín ṣe. Àfi tó bá kọ̀ fẹ́ wá kẹ́kọ̀ọ́, ẹ yọ owó fún mi. Mo lè monetize kémi náà sọ di content, but mo ní mi ò ní time. Toró ń dáhùn fún mi bò mí ni. Ẹ gbọ́, Ọlọ́run ò fi jíjẹ mímu Àbíkẹ́ síbi tó ṣòro. Kò fi síbi tẹ́ pé máa jáde láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Àwọn kan Ọlọ́run jogún ẹ̀ fún wọn, bóyá àwọn tó yàn láàyò ni. Àbẹ́ àtẹni tó pààyàn àtàwa tá pawó tí wá ń bò mí. Ṣebí ká gbádùn ilé ayé ni, ká fi tọ́mọ, ká ra aṣọ tó wù wá, ká wọ góòlù lásìkò, ká jáde irú jáde tó wù wá. Ó yá, kí la wá ń lé nílé ayé yìí? Kí ni èrè nù pé kẹ́ máa lọ kiri lọ bá tèèyàn jẹ́? Ihun tẹ́ ẹ̀ bá ti lè gbẹ, má fi lọ ọmọ ẹlòmíì. Ihun tẹ́ ẹ̀ bá fẹ́ kàn fi lọ yẹn, má fi lọ ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ mi bá bọ́ta ń sìn tí bá gbérú olórí burúkú Oyèdépọ̀ àbí kí ló pe rẹ̀ yìí, kí n wá wá àràbù, kí n wá bá tiẹ̀ jẹ́, ìyẹn ọmọ yìí, kí n bá tiẹ̀ jẹ́, kí n wá bàbá àràbù burúkú tẹ́ pé wọ́n á gbé kiri, kí ló máa ṣe? Á bu sí ẹkún ìkorò, á máa sunkún gbàǹjarè káàkiri. Kò ní sọ fún wọn pé òun lòun kọ́kọ́ kọ̀ nǹkan tóun kọ́ yẹn pa mí. Àbí ẹ mọ̀ pé àwọn èèyàn náà lè rí àti kan ra rú ẹ̀ fún yín, adé lọ post ẹ̀ sórí ibi tó máa tà, ibi tó máa tà tó ti máa lọ fáfáfá táyé máa rí ẹ tó máa sítọ́ sí ẹ lára pé àá Tómilọ́lá Fọláwẹ́ Oyèbánjọ, ìwọ ló ṣerú wà bàjẹ́ yìí. Just bí wọn náà ṣe rà fọ́mọ ẹlòmíì. Ṣé o ní bàbá ń bi tó kọ yẹn? Ìyá ẹ ń gbé nínú pálásì, ìpín ńlá máa pọ̀pọ̀ bàbá ńlá kú bàbá ẹ wà ń bẹ̀. Àwọn náà sọ story mi fún ẹ. Ṣé bẹ́ẹ̀ mi lèmi ń sọ̀rọ̀, ìwọ kọ́ ti tèmi padà bó bá tiẹ̀ láwọn tí wọ́n ń bá tẹjọ́ ń bara yín nínú jẹ́ pẹ̀lú kọkúkọ. Tẹ́ bá láwọn tẹjọ́ ń ba yí ara yín jẹ́, ta ló máa jẹ́ tó bá délẹ̀? Ìwọ ló máa jẹ́. Jẹ́ ká tiẹ̀ wá gbọ́ kó wá pákéjì nǹkan yẹn, olóòfẹ́ lọ gbé fáwọn tó fẹ́ gbé fún. Ṣó mọ̀ pé wọ́n gbẹ́nu tèmi rọ̀? Wọ́n gbẹ́nu mi rọ̀. Wọ́n á jẹ ṣégé ìyà. Ẹ̀yin náà lẹ máa káàánú wọn gbẹ̀yìn lásìlásì. Àmọ́ mi lè afford láti lọ route yín. It's not all about àwọn ghost followers. It's about the quality people tí wọ́n máa ní lára ń gbà mí tán máa wọ́n nìyẹn pé no, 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 we don't want you there. And those are the kind of people that follows me. The quality of people that follows me would not even allow me to go on and on with you guys. Àwọn míì sọ ní ó ṣe wá gbéjà Lizzy sórí báyìí, ó ṣe wá jẹ́ Lizzy yìí, ẹ Lizzy ti bu ẹ rí. Mo ní ẹ yé tẹnu mọ́ mọ́ ẹ ṣì kọ́ títí dè ní ìpè. Ṣẹ́mi ń bẹ lóògùn ọ̀rẹ́. Ìbáṣepẹ́ yẹn náà mọ̀ yẹn ṣe láti bẹ̀rẹ̀. Gbogbo ẹ̀ bá má débi tó dé yìí. Sometime ago bí báyìí, Sọjí ṣe nǹkan burúkú. Òun ló ṣe o, ó sì bọ́ta, mo rí pé ó fẹ́ jà ni. Ah, Àbíkẹ́ kíní kan kíní kan, but bí ṣe jágbàlagbà kí ni mo sọ? Mo ní ó dà má bínú lójú gbogbo ayé. Ó máa wúwo létí àwọn aṣiwèrè ẹ̀dá kan. Ó bẹ́ẹ̀. Ah, nítorí tèmi yé mi. Kò ń ṣe nítorí àṣírí. Bá a bá tún bẹ̀rẹ̀ ariwo á tún lọ gé inú àwọn olólùfẹ́ mi ò ní dùn. Ah, wọ́n lọ gba case tóun fẹ́ ṣe, bẹ́ẹ̀ òun kọ́ ló ní case, àwa la pè. Ó sì fẹ́ take yẹn personal, kí ni mo sì ṣe lójú gbogbo ayé? Ohun tó wúwo fẹ́yìn ò wúwo fẹ́mi, ohun tó ń pè lágbà nìyẹn. Do you understand? Èwo tún lè rí? You know, this is how they go on.
Bí wọ́n ṣe ń lọ káàkiri yẹn náà ni, despite the fact pé a lot of people ti bọ́ta, wọ́n support Lizzy gẹ́gẹ́ bí abiyamọ. Kò ń ṣe nítorí pé Lizzy perfect, wọ́n kò support ẹ̀ nítorí abiyamọ. Ẹ̀yin lẹ́gẹ́ ní lọ́bà yẹn fún bí ṣe sọ fún yín pé bá a bá ń jà bí ká kúkọ́, bí kí ẹni yìí ṣubú kó kúkọ́. Ẹ ti ṣerú ẹ̀fẹ́ mi rí ló jẹ́ kí n understand the depth of bitterness àti hate yín. La ṣe dúró lẹ́yìn ẹ̀. Lágbájá ẹ̀ ó ya mí lé nǹkan náà pẹ̀lú lágbájá ṣá mi ní àdá. Bẹ́lẹ̀ nǹkan náà bá sọ pé, "Ah, ẹ jọ̀ọ́, ẹ má bínú, mi ò mọ̀ mọ̀," èèyàn lè forgive ẹ̀. Bálàdà bá bọ̀tà, èèyàn ò ní foríjì títí láéláé. Bí ọgbẹ́ ṣe deep tó la ṣe ń gbàgbé ọ̀rọ̀ ní kíákíá. Pé kí ni nǹkan tẹ́ni yìí ṣe fún mi tẹ́ ẹ̀ ṣe rẹ́ẹ̀rí? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń sọ káàkiri, ẹ ti ṣe worse lábẹ́ real profile àti fake profile. Ibi táwa bá dẹ̀ fẹ́ lọ bẹ̀ náà là ń lọ, kò sẹ́ni tó lè tì wá. So ju gbogbo ẹ lọ, Ju gbogbo ẹ lọ, ṣe rí bitterness, ó máa ń jẹ́ kíyàn para èèyàn bí tíyàn ti fẹ́ pààyàn. Wàá ṣí ara ẹ̀, wàá di èèyàn lásán, wàá di èèyàn jákàjàká, wàá di ẹlẹ́lẹ́yà. Ìlara kò kí ń lóògùn. Bó o bá ti jẹ́ kí ìlara gbé ẹ̀wọ̀ sọmọ làkejì ẹ tẹ́ pé ìwọ gan ò mọ̀dí tó ṣe ń bínú, o kò hate everything she does. Wàá rí i pé o ò ní mọ̀gbà tí nǹkan rere máa máa kọjá ẹ̀, tá máa yọ bọ́mọ ẹ lọ́wọ́, torí gbogbo focus ẹ lórí pé kí tọmọ ẹnìkejì bàjẹ́, kí ọmọ ẹnìkejì kú, kí nǹkan bọ́ mọ́ wọn lọ́wọ́. O hate wọn, gbogbo o ò fẹ́ rí mi wọn látàn. Ihun rere á kọjá ẹ. O ti dínú débi pé o ti dí ihun rere tó yẹ kó wúlò fún wọ̀gàn síta. Ó possible ká yé àwọn ọmọ ẹ máa bàjẹ́ lábẹ́lẹ̀ kó má focus, nítorí pé focus ẹ wà lórí ọmọ ọlọ́mọ kan tó hate, ẹni ẹlẹ́ni kan tó kórìíra, àwọn ló ń lé, àwọn ló ń monitor. Mo máa ń bẹ Ọlọ́run ni pé, Ọlọ́run jọ̀ọ́, bá mi fi àwọn ọ̀tá ayé mi, àwọn abínúkú mi, jẹ́ kí wọ́n bá mi rìnrìn àjò mi débi pé wọ́n á gbàgbé gbogbo nǹkan tó máa ṣe wọ́n lóore láyé tàbí tó máa ṣèdílé wọn lóore, tá fi pín yẹn pín tá bàjẹ́. Jẹ́ kémi máa fògo wọn ṣe ṣúlẹ̀ sí, kí n máa wọ́ wọn kiri ibi tó ti ń ṣọ́ mi kiri tí nǹkan rere bàjẹ́. Ẹ mọ orin tó máa ń sọ pé níbi tó ti ń gbé ṣòfòfò kiri pa, aṣọ bàjá bọ́ọ̀lù lẹ̀ pa, ìró bàjá bọ́ sọnù pa, ọ̀já bàjá bọ́ọ̀lù lẹ̀ pa, lọ́mọ bàjá bọ́ sọnù gbọ́à. Ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o, ọ̀rọ̀ rẹ o rẹpẹtẹ. Pé ibi tẹ́ ẹ ti ń ṣọ́ àwọn èèyàn, àwọn àkàndá Ọlọ́run mi, ibẹ̀ láyé tí yín á ti bàjẹ́, láyé àwọn ọmọ yín á ti polúkúmuṣu, lèṣù á ti bà nǹkan jẹ́ mọ́ yín lọ́wọ́, nítorí pé ẹ kọ̀, ẹ mọ nǹkan tó ń pè ní when to stop. Ẹ mo mọ bí ṣe máa fi sí apá ìta o. Ọlọ́run, wọn á máa ṣọ́ mi kiri, wọ́n á rò pé àwọn ti mú mi àbí á ti ṣe nǹkan kan fún kò ní lè kán tó mọ̀. Táwọn náà bá bojú wẹ̀yìn, nǹkan máa ti bàjẹ́ mọ́ wọn lọ́wọ́ pátápátá. Wọ́n á fi gbogbo ohun tó máa wúlò fún wọn láyé ni wọ́n máa gbàgbé náà, máa kọtí gbọ́ sí níbi tí wọ́n ti ń ṣọ́ èmi Àbíkẹ́ kiri, tí gbogbo nǹkan yẹn fi máa jábọ́ mọ́ wọn lọ́wọ́, tó máa sọnù, tí ò ní wúlò tọmọtọmọ wọn. Sọ àwọn àdúrà wà tíyàn máa ń bẹ̀ Ọlọ́run sáwọn ọ̀tá èèyàn. So gbogbo yín, ẹ má wo àwọn kankan tẹ́ pé wọ́n mọ òótọ́, wọ́n sì ń tẹnu mọ́ pé àwọn jalè. Ẹ gbàgbé Facebook lẹ́wà o. Wọ́n ṣe ń ṣe gẹ́lẹ́lẹ́ ṣe rí yẹn, kán rí òótọ́ gangan báyìí, tí èṣù bá fẹ́ gbé wọn wọ̀, wọ́n sì máa máa tẹnu mọ́ nǹkan tí ò rí bẹ́ẹ̀. But mo dúpẹ́ fọlọ́run pé Lizzy ti take a good step. Ọmọ ẹlẹ́hàá kan tí mo gbé sórí wall mi ń jọ̀wọ́, ó ti wà, òun náà wà ń kóòtù lẹ́nìí. Ìyẹn kí tiẹ̀ lórúkọ ẹ̀ ṣe, bóyá Fusa Ahmed àbí kinní kan Ahmed, Kàfáyá, Kàfáyá Ahmed. Wọ́n ti gbé gbogbo wọn náà appear ní kóòtù ní èní as of this day. So ẹ jẹ́ ká fi yòókù lẹ̀ fún ìjọba pé when you go inciting crime, kán pààyàn, kán lùyàn pa. Ṣé mọ̀ pé díẹ̀ awareness, ariwo lásán làwa kàn máa bá yín pa lórí kinní. Gbogbo ètò dẹ̀pọ̀ àfilẹ̀ fúnjọba láti ṣe ni. So Ọlọ́run á dẹ̀ máa fi ṣọ́ ẹ̀ náà, máa ṣọ́ Lizzy, kóun náà dẹ̀ ṣe pẹ̀lẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ bá wà nù team tẹ́ súnmọ́ ẹni, kóun náà ṣe pẹ̀lẹ́.
Bí n ṣe sọ ní ìjẹta, ẹni kò ṣe pẹ̀lẹ́. Kò sẹ́ni tó fẹ́ ká nílé ayé yìí, èèyàn ò fẹ́ ní fọ́rọ̀. Bó bá bá ọpá, bó bá òbú lẹ́sẹ̀, òun lọ̀rọ̀ lé ayé. Èèyàn bí àparò dẹ̀ lọ́mọ aráyé máa ń fẹ́. Wọ́n ń fẹ́ ẹni tó ga nínú ayé, wọ́n ń fẹ́ ẹni tó ga tó wọn. Ẹ rí ogun èdè tí wọ́n ń gbọ́ ni pé ta ló ga nínú ayé, mo lémi ò tiẹ̀ mọ̀, Ọlọ́run ló ní measurement, torí ó lè ga, ó lè rò pé ó ga kó má débi kankan, kó jẹ́ pé ìwọ gan ló lójú nínú ayé. Ó sì lè rò pé ilẹ̀ ló wà kó má mọ iye ara ẹ̀. A lot of times when people come, wọ́n lábìkẹ́ ò ní mọ iye ara ẹ̀. Má dẹ̀ fi tinútinú ṣàmì pé tó bá mọ ibi tó wà, ìwọ fúnra rẹ ò ní máa ṣàwọn nǹkan kan mọ́. Màá sì tún dúpẹ́ lọ́wọ́ orí ṣòye yín. Àwọn béèyàn bá ti mọ ara ẹ̀ wọ́n jẹ́ Ọlọ́run lọ torí rẹ̀ ní ó ti yé yín lẹ́gbẹ̀ẹ́ Ọlọ́run. Ó dẹ̀ kó nítọ̀hún, ó kù gbéraga owó ẹ̀, ó kọ́ Ọlọ́run. Àwọn ò kí ń bá wọn dá sírú gbogbo nǹkan bẹ́ẹ̀ kó tiẹ̀ ń ṣáàkì àwa yìí. Síyá lásán ni wò ó, ìwọ̀n ni lójú àwọn ọ̀tá. Wọ́n máa ń fìdí jálẹ̀. Ẹ rí rárá bó tán rà fún mi nísìnyí. Pé wọ́n stone, ó yẹ rí nǹkan tọ́mọ yẹn sọ tó ní wọ́n stone ìyá òun pa. Wọ́n lè dànù ìyá òun lọ. Ìyá òun blackmail king. Ìyẹn bàbá náà ni mo blackmail wọn á extort. Look at such story. Wọ́n máa wá nǹkan sọ, tí wọ́n bá ti rí pé Olúwa ẹ̀ ń gòkè. Ó ń dá fún ẹ. Wọ́n máa rí nǹkan kan sọ mọ́ ẹ lẹ́sẹ̀ láti gbé ẹ wálẹ̀. Torí ibi tán rò pé ó máa wà, tó bá ti wà ńbẹ̀ lójú ọ̀tá, kò sí ní kí wọ́n má wà aggrieved. Wọ́n á bínú, wọ́n á lọ recruit kí ni ká tó sọ ń pa ẹ̀. Òun mo ṣe máa ń sọ fún àwọn ẹlòmíì pé wọ́n tiẹ̀ ti sọ gbogbo story tàwa ìtàn, wọ́n ti lọ lo gbogbo nǹkan tó wà lọ́wọ́ wọn lẹ́ẹ̀kan náà wí wí wí. Kí tún náà tún fẹ́ gbé jáde. Ẹ wá wò gbà tán lago ń bí by 2 years ago àbí 3 years ago. Gbágán gbágán, ẹ wá gbọ́ o. Ǹjẹ́ ti róbó ìyàwó ọba ń ta? Àbíkẹ́ sọ pé òbò ìyàwó ọba ń rùn. Àbíkẹ́ sọ pé ó ní ìwòwò ọba. Àbíkẹ́ àwọn ọmọ ẹ̀ jalè. Àbíkẹ́ kílẹ̀ tí rí. Gbogbo ẹ̀dá lẹ́ni àti hùn àti ẹ̀ káì. Ẹ wò ó, tí Ọlọ́run bá ti kó ìyá ọba yọ lọ́wọ́ wọn tán, ọ̀rọ̀ tí ọmọ ìyá méjì máa ń wọnú ilé sọ létí ibi tó ti ń gbọ́, ẹ̀yin tẹ́ ẹ súnmọ́, ẹ̀yin ṣé àbá sọ, torí níbi tó dé yìí ó ní láti sá àsálà fún ẹ̀mí ẹ̀. Mọ̀jàmọ̀sá ló dẹ̀ nílé ayé bí mo ṣe ń tẹnu mọ́ fún yín. Ìka àwọn ilé ìtorí social media yìí wọ́n ń tètè jáwọ́, wọ́n tún máa recruit o. Àfi k'Ọlọ́run ọba Elédùmarè kó tètè já okùn ẹ̀mí wọn, kán ṣòfò, kán fọmọ di, káwọn àdánwò tí wọ́n ò ní bọ́ńbẹ̀ títí ayérayé kó máa gbé wọn ṣán. Tó dà wọn ò ní rójú ráyè. Ìṣòro tí ọ̀tá mi ò ní lè rẹ́ mi yanjú ẹ̀ tó máa fi jáde láyé ni mo bí Ọlọ́run kó bá mi deposit sínú ìgbésí ayé wọn lẹ́yọ kọ̀ọ̀kan bí wọn ò bá ṣe pọ̀ tó. Wọn ò ní rẹ́ mi yanjú ẹ̀. Wọn ò ní rójú yanjú ẹ̀. Wọn ò ní réèyàn bá wọn yanjú ẹ̀. Irú àwọn ìṣòro bẹ́ẹ̀ lábẹ́ Ọlọ́run kó bá wa deposit sínú ayé àwọn ọ̀tá ayé wa. Ó ti yé yín. So that's alright, BC wise. So ohun tí mo ní kí n wá bá yín sọ nìyẹn pé gbogbo àwọn wèrè wọn náà kọ́ níyàn máa dá lóhùn. Tí n bá fẹ́ káàṣì kúrò sí, mo mọ bí ṣe máa ń mú àwọn kankan nù wọn. Ó ti yé yín. Ìyẹn pé rẹ̀ ní the GCFR. Title ẹ̀ ní, it belongs to no other than Abike Jagaban. A ti jẹ́ àwọn oríṣiríṣi title, àmọ́ síbẹ̀ ń ṣe lákàn gòkè àgbà lọ. Bí èèyàn bá sì ti di Grand Commander of Federation, Republic tẹ́ ẹ pè social media lórí fracas. Ẹ gbà, ẹ káwọ́ méjèèjì sókè fún kẹfẹsẹ̀ tí ìjà ńlá ya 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 yẹn ni. Ó lè má tètè yé yín, kò ń ṣe báyìí ariwo. Àwọn ọmọ ọ̀ràn kíran làwọn nǹkan kéékèèké máa ń jọ lójú. Àmọ́ ẹni tán bá fẹ́ kórìíra, wọn ò kí ń rí nǹkan tó da lára ẹ̀ torí wọ́n jọ ọmọ ọ̀ràn kíran tí nǹkan kan ò bí wọn. Wọn ò já mọ́ nǹkan kan ní ayé. Mo ní mo tẹ profile àwọn míì inú wọn, mo kọ̀ pé ṣé àwọn ọmọ tí wọ́n ń bú yàn tí yàn fẹ́ dá lóhùn lélẹ̀. Ìmí inú wọn, wọn ì tí gbọ́mú lẹ́nu ẹ̀. Ìmí inú wọn, ẹ máa rí skirt àti ṣòkòtò tó wọ̀ báyìí, ẹ máa wò pé ṣé shoemaker ló bá gan ni. Ṣáwọn náà rán fún ni? Ṣé wọ́n kọ́ ti leather, wọ́n lẹ̀ mọ́ jeans, wọ́n tún lẹ̀ mọ́ kíní fi ránṣọ fún ni? Ṣé àwọn ọmọ yẹn nìyẹn fẹ́ dá lóhùn? Àwọn tó máa ń wá sórí platform tó máa ní, "Mommy, please bless me with 5K today." Wọ́n ń tọrọ owó káàkiri bẹ́ẹ̀ ni round, you know, virtually all the platforms orí social media. Wọ́n máa lo nọ́mbà kan bí wọ́n á lo another face lórí Facebook wọn. Ṣé àwọn ọmọ yẹn nìyẹn náà máa?
Ìgbà míì náà òun mo sọ fún yín pé èèyàn máa ń fa àwọn játìràtì rédèrè, àwọn tí máa ń pè ní já ìjàtì. Èèyàn máa fún wọn lẹ̀ ẹ́ náwó mú èyí tó bá dàbẹ̀ pé ó lóun lórúkọ láàárín wọn. Ìyẹn lẹ máa fojú ẹ̀ gbolẹ̀ ní gbòkúgbò bígbà tí yàn ń fi kọ̀ǹkọ̀ onírin fọ ẹ̀yìn pot. Lesson ló máa jẹ́ fún àwọn ọmọ abẹ́. Ẹ wá ṣí wọn lẹ̀ kí wọ́n máa dààmú, kán máa ṣe eré kiri. A gbọ́dọ̀ dúró ká máa dá wọn lóhùn lẹ́yẹ kankan.